Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìdárò ìyàwó Abíọ́lá tí ó ti di olóògbé. Àjọ EFCC ni wọ́n ti tako ìròyìn wípé àwọn kàn án nípa fún ọ̀gá àgbà iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Iléeṣẹ́ tí ń rí sí ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi òfin de àwọn awakọ̀ ọkọ̀ òfurufú méjì lórí ọ̀rọ̀ ètò ààbò kan tí wọ́n tako. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti yọ̀ǹda owó tó tó mílíọ̀nù fún àwọn mọ̀lẹ́bí àwọn ọlọ́pàá tí wọ́n ti di olóògbé ní ìpínlẹ̀ kan. Wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn agbésùmọ̀mí ni wọ́n ti jí ọba aládé gbé ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta ló ti sọ di mímọ̀ wípé Adémọ́lá Lookman ló jẹ́ aláìmoore. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìdárò ẹni tí ó jẹ́ olóògbé Dòyìn Abíọ́lá tó jẹ́ ìyàwó olóògbé MKO Abíọ́lá, gẹ́gẹ́ bó ṣe ṣe àpèjúwe rẹ̀ wípé ó jẹ́ ọ̀kan gbòógì nínú ìwé ìtàn àwọn akọ̀ròyìn ní orílẹ̀-èdè Nàìjíríà. Arábìnrin Dòyìn Abíọ́lá, ẹni tí ó jáde kúrò láyé lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìwé ìròyìn National Concord. Bákan náà, nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí mọ̀lẹ́bí náà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ wípé arábìnrin yìí ló ti bà àwọn ègún kan jẹ́ nípa ti ọkùnrin àti obìnrin. Bákan náà ni ó jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún iléeṣẹ́ ìwé ìròyìn kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn ohun tí ó ṣe yìí nípa ti ètò àwọn akọ̀ròyìn ni wọn yóò máa rántí títí láé. Dòyìn ni ó sọ di mímọ̀ ní orúkọ rẹ̀ wípé ó jẹ́ akíkanjú obìnrin, ẹni tí ó fi ara jìn fún àwọn nǹkan tó dára ní gbogbo ìgbà. Bákan náà, ó kópa ribiribi nípa ti ìṣèjọba àwarawa gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀. Lákòótán, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àdúrà wípé kí Ọlọ́run tẹ́ olóògbé náà sí afẹ́fẹ́ rere. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ àjọ tí ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà Ọlá Olúkóyèdé ló ti tako ìròyìn kan èyí tí wọ́n sọ di mímọ̀ pé òun ni ó kàn án nípa fún ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ epo orílẹ̀-èdè Nàìjíríà NNPCL Báyọ̀ Ojúlárí láti kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Nínú àtẹ̀jáde tí ó jẹyọ ní àná ní agbẹnusọ fún àjọ EFCC Délé Oyèwálé ti sọ di mímọ̀ pé Olúkóyèdé ti gbéná wojú iléeṣẹ́ ìròyìn tó fi ọ̀rọ̀ náà léde. Alága àjọ EFCC náà ni ó ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìròyìn náà tó fi ìròyìn náà léde wípé òun fún wọn ní wákàtí 48 láti tọrọ fún àforíjì kí wọ́n sì mú gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn náà wá sílẹ̀. Bí ẹ kò bá gbàgbé ni wọ́n ṣáájú ni wọ́n ti ń gbé ìròyìn náà káàkiri wípé Ojúlárí ni kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí alága fún iléeṣẹ́ epo ti orílẹ̀-èdè Nàìjíríà. Ní ọjọ́ Ajé ni ọ̀rọ̀ náà gbòde kan kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ lórúkọ ẹni tí ń ṣe alága àjọ EFCC, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò tí ì sọ ọ̀rọ̀ kankan lé orí ọ̀rọ̀ yìí kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀sùn náà kan Olúkóyèdé. Olúkóyèdé ló ti wá sọ di mọ̀ pé agbẹjọ́rò rẹ̀ ni ó ti pagi ìkìlọ̀ fún iléeṣẹ́ ìwé ìròyìn náà wípé tí wọ́n bá kọ̀ láti tọrọ àforíjì, tí wọ́n kọ̀ láti gbé ìròyìn náà wálẹ̀, wọn yóò jẹ ìyàn wọn níṣu.
Iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú ní orílẹ̀-èdè Nàìjíríà, NCAA, ni wọ́n ti ní kí àwọn awakọ̀ òfurufú méjì kí wọ́n lọ rọ́kúnlé látàrí bí wọ́n ṣe tàpá sí òfin ètò ààbò tó ní ṣe pẹ̀lú ti ọkọ̀ òfurufú ní pápá ọkọ̀ òfurufú Nnamdi Azikiwe tó wà ní ìlú Àbújá. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ náà, Michael Achimugu, ni ó ti sọ di mímọ̀ wípé àjọ NCAA ni wọ́n ti ṣe ìwádìí kan ní abẹ́lẹ̀ ní orí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun, èyí tí wọ́n fi sọ di mímọ̀ pé àwọn méjèèjì tí wọ́n jẹ́ awakọ̀ yìí ni wọ́n jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn wípé wọn kò gba ìwé àṣẹ kí wọ́n tó gbéra ní pápákọ̀ òfurufú náà. Wọ́n ṣe àpèjúwe irúfẹ́ ìwà yìí gẹ́gẹ́ bí èyí tí ó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé àwọn méjèèjì, Captain Olúrántí Ògòyè àti ẹni kejì rẹ̀, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ivan Ọlọ́ba, ni wọ́n ti ní pé kí wọ́n dúró lójú ẹsẹ̀ nípa ti iṣẹ́ wọn, gẹ́gẹ́ bí àjọ ọkọ̀ òfurufú ṣe ti fi ọ̀rọ̀ náà múlẹ̀ ní pé wọ́n ti tàpá sí ọ̀kan lára òfin tó de iléeṣẹ́ náà. Bí ẹ kò bá gbàgbé ní pé ìṣẹ̀lẹ̀ yìí tí ó tún fẹ́ ìṣẹ̀lẹ̀ náà lójú, òun ni èyí tí ó ṣẹlẹ̀ sí gbajúgbajà olórin Fújì K1 The Ultimate, níbi tí ó ti gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀, tí ó sì hàn sí gbogbo ayé wípé àwọn tí ó jẹ́ awakọ̀ náà ni wọ́n gbéra láì sọ ohun tí wọ́n fẹ́ ṣe fún àwọn ènìyàn tí wọ́n wà ní agbègbè náà kó tó di wípé wọ́n fi òfin dè wọ́n ní àsìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Sokoto ni wọ́n ti fi ọjọ́bọ̀ Thursday òní yọ̀ǹda owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 14 náírà ó lé ẹyọ kan fún àwọn mọ̀lẹ́bí ọlọ́pàá tí wọ́n ti bá ogun lọ tí wọ́n sì ti fi ara pa ní ojú iṣẹ́. Wọ́n sọ dímọ̀ pé ìwé sọ̀wédowó check èyí tí owó náà wà nínú rẹ̀ ni wọ́n fún àwọn mọ̀lẹ́bí wọ̀nyí nípasẹ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń rí sí ìgbé ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé ayẹyẹ náà ló wáyé ní olúìyá iléeṣẹ́ ọlọ́pàá ní ìlú Sokoto. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ wípé ẹni tí ń ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Ahmed Musa, òun ni ó ṣe ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí láti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tógun, ni ó ti pa á láṣẹ fún ìgbésẹ̀ náà ní láti wáyé. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe wá sọ dímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó fi èròǹgbà ìbánikẹ́dùn hàn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí tí wọ́n ti pàdánù àwọn ènìyàn wọn tí wọ́n jẹ́ ọlọ́pàá sójú ogun. Ó wá sọ di mímọ̀ pé àwọn ò ṣe léyìí láti fi ró wọn lójú, àwọn ṣe eléyìí láti lè mú ìgbé ayé rọrùn bá àwọn ènìyàn tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àwọn ẹni yìí àti láti máa fi rántí àwọn ènìyàn tí wọ́n ti ṣubú lójú ogun. Alábòjútó náà wá gba àwọn ènìyàn wọ̀nyí lámọ̀ràn ní pé kí wọ́n lo owó náà dáadáa kí wọ́n lè máa rí ohun mú lọ sí ẹnu lásìkò tí nǹkan wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbésùmọ̀mí ni wọ́n ti ṣe ìpalẹ̀mọ́ ọba aládé kan ní ìlú Yankuzo, Alhaji Babangida Kogo, ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lẹ́yìn bíi wákàtí díẹ̀ tí àwọn ọmọ ológun òfurufú ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní agbègbè náà. Wọ́n ní ọba aládé yìí ni wọ́n jí gbé ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní agbègbè Mararaba ní ìjọba ìbílẹ̀ Tsafe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọba aládé yìí òun ni ó ń gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù tí wọ́n ṣe sí àwọn jàǹdùkú yìí, nítorí òun mọ̀ wípé wọn yóò wá fún òun àbí kí wọ́n ṣe ìkọlù sí àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n ka ọba aládé náà mọ́ níbi tí wọ́n ti gbé ọ̀kadà 10 dé ní inú Oko ọba aládé tí wọ́n sì jí ọba aládé náà gbé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé ìṣẹ̀lẹ̀ náà ni ó wáyé látàrí bí ara ṣe kan àwọn agbésùmọ̀mí yìí wípé àwọn ọmọ ológun òfurufú ni wọ́n ṣe ìkọlù sí àwọn. Wọ́n ti wá sọ di mímọ̀ pé àwọn ikọ̀ fìjìláńtẹ́ ni wọ́n ti bọ́ sínú igbó tí wọ́n sì ń ṣe ìwákiri ọba aládé náà láti rí i pé wọ́n gbà á láyọ̀ àti àlàáfíà. Bákan náà ní iléeṣẹ́ ọmọ ológun ti kún wọn lọ́wọ́ láti rí i pé wọ́n dá gbogbo ohun gbogbo ìyẹn ti àlàáfíà padà sí àárín ìlú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ọ̀kan lára àwọn ìgbìmọ̀ ìṣàkóso nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli tẹ́lẹ̀ rí, olóyè Paolo Marino, òun ni ó ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Adémọ́lá Lookman wípé ó jẹ́ ẹni tí kò mọ oore nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́wọ́ yìí, ìyẹn Adémọ́lá Lookman, ni ó ti kọ̀wé wípé òun kò ṣe mọ́ pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù náà ṣe kọ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan fẹ́ fi rà á. Gẹ́gẹ́ bí arákùnrin ṣe ti wá sọ dímọ̀ pé Adémọ́lá Lookman ló ti fi hàn gbogbo ayé pé òun fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lásìkò yìí. Marino ni ó ti wá sọ dímọ̀ pé Adémọ́lá Lookman gbọ́dọ̀ fi ọ̀wọ̀ díẹ̀díẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wípé ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ó ní òun mọ ẹni tí ń ṣe ààrẹ ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta dáadáa, ní pé ó máa ń ṣe ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe fẹ́ ṣe ni, ní pé ọ̀rọ̀ èyí tí ó sọ wípé òun kò lè ta Adémọ́lá Lookman sínú ikọ̀ agbábọ́ọ̀lù kankan lórílẹ̀‐èdè Italy ni ó jẹ́ òtítọ́. Níbi tí ọ̀rọ̀ dé dòye, wọ́n ti sọ di mímọ̀ pé bí ọ̀rọ̀ náà bá ṣe lọ, wọn yóò máa fi tó àwọn ènìyàn létí. Bí o ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.
Audio Jungle.